Dọ̀tun. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ wa. Ẹ̀mí mímọ́ gbé wa wọ̀. Ẹ̀mí Ọlọ́run o. Ẹ̀mí mímọ́ wá ṣiṣẹ́ nínú wa bí tìgbàanì. Ẹ̀mí agbára wá sọ mí dọ̀tun. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ wá ṣiṣẹ́. Ẹ̀mí mímọ́ wá sọ mí nínú wa. Iná agbára.
Bàbá dá sínú mi.
Iná ìwà mímọ́.
Bàbá dá sínú mi.
Iná ẹ̀mí mímọ́. Iná ìhìn rere.
Bàbá dá sínú mi.
Iná, iná, iná o. Iná ìṣelógo.
Bàbá dá sínú mi.
Iná fàyàfàyà. Iná ọ̀rọ̀ rẹ.
Bàbá dá sínú mi.
Ah, iná ẹ̀mí mímọ́.
Bàbá dá sínú mi.
Sọ̀kalẹ̀. Iná ìjèrè ọkàn.
Bàbá dá sínú mi.
Túná mi dá o, bàbá, túná mi dá o. Mi dá o.
Ẹ̀mí mímọ́ túná mi dá.
Túná wa dá. Túná mi dá o, bàbá, túná mi dá o.
Ẹ̀mí mímọ́ túná mi dá.
Ẹ̀mí mímọ́. Túná wa dá.
Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, gbé ọ̀gá láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ ńlá, fún àánú tó fún wa bí yanrìn. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. A dúpẹ́ fún agbára rẹ, a dúpẹ́ fún ìrànlọ́wọ́ rẹ, bàbá, lórúkọ Jésù. Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni máa Ísírẹ́lì, ìwọ la wojú ẹ láàárọ̀ yìí. Ẹni máa Ísírẹ́lì, ìwọ la gbẹ́kẹ̀lé. Ẹni máa Ísírẹ́lì, ìwọ la gbóhùn wa sókè sí níwájú rẹ. Ọba tó pọ̀ nípa àtagbára, lórúkọ Jésù, Olúwa nawọ́ agbára. A fẹ́ kó nawọ́ agbára, kó nawọ́ ṣẹ́gun jáde láàárọ̀ yìí. A fẹ́ rí ọ, ẹ̀mí mímọ́. A fẹ́ rí ọ nínú ayé ẹnì kankan. A fẹ́ rí ọ nínú ilé ẹnì kankan. A fẹ́ kó ṣiṣẹ́ agbára ńlá. A fẹ́ kó ṣiṣẹ́ ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni a sì fẹ́ kó ṣiṣẹ́ ìwòsàn lórúkọ Jésù. Olúwa ṣiṣẹ́ agbára. Iṣẹ́ rẹ lónìí, ẹ̀mí mọ́, lórúkọ Olúwa ṣe. Ẹ̀mọ́, iṣẹ́ rẹ lónìí lórúkọ Jésù, Olúwa ṣe. Ẹ̀mọ́, lórúkọ Jésù lónìí, Olúwa ṣe. Ẹ̀mọ́, lórúkọ Jésù, Olúwa ṣe agbára. Iṣẹ́ ìwòsàn lórúkọ Jésù, Olúwa ṣe. Iṣẹ́ ìtúsílẹ̀, Olúwa ṣe. Múnú àwọn èèyàn rẹ dùn. Jẹ́ kí ayọ̀ wọn kó kún. Jẹ́ kí orúkọ rẹ sì di gbígbà. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ sí gbé Jésù ga láàárọ̀ yìí o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ àti àánú tó fún ọ. Fẹ́ kó dúpẹ́ fún ìwà láàyè rẹ̀ ní gbogbo ọ̀nà sẹ́. Fẹ́ kó dúpẹ́. Fẹ́ kó dúpẹ́ fún àǹfààní ńlá èyí tó rí níwájú Ọlọ́run. Fẹ́ kó gbé Ọlọ́run ga, Ọlọ́run tó pọ̀ ọmọ tí ń dá ọ sí. Jésù mà ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ lórí ayé rẹ̀. Olúwa mà ṣeun ní gbogbo ọ̀nà lórí ayé mi sẹ́. Ọlọ́run, gbé Ọlọ́run ga sẹ́. Fẹ́ kó fẹ̀mí ìmoore hàn. Kó ṣeun. Olúwa ó ṣe. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ó ṣe fún àǹfààní ńlá tó fún mi sẹ́. Gbẹ́ fọwọ́ agbára, ọwọ́ àánú Ọlọ́run, ọwọ́ ògo àtọwọ́ ẹwà rẹ̀. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé ó mà ṣe. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa tágbà ó ṣe.
Dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú ìwọ Ọlọ́run. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ agbára. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ àṣeyọrí. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ògo. Bẹ́ẹ̀ ni sì dúpẹ́ fún oore ọ̀fẹ́ ẹwà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Kábíyèsí. Kábíyèsí rẹ. Ọlọ́run dúpẹ́ o. Kábíyèsí rẹ. Dúpẹ́ lórúkọ Jésù. Kábíyèsí rẹ. Ọlọ́run ayérayé sẹ́. Kábíyèsí rẹ o. Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà. Ìwọ lọba ní kò ní pẹ̀kun, ọba láéláé. Èsì rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà ṣá. Ìwọ lọba ní kò ní pẹ̀kun, ọba láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún, ẹ fi ọpẹ́ Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró. Mo fi ọpẹ́ fún, mo fi ọpẹ́ fún Olúwa, Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ògo yẹ sẹ́ ẹlẹ́dàá mi, ọba tó àdúrà. Ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi. Kábíyèsí ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyìn yẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù mọ̀ṣẹ́un. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mà ṣeun. Jésù mà ṣeun, ó ṣe lórí ayé mi, ó ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo lè ṣe ń dúpẹ́ yẹn. Má gbàgbé láti ṣe àdúrà yẹn. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó mà ṣe. Ọlọ́run ó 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 ṣe lórí ayé mi. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní kó wá sẹ́nu ọ̀nà rẹ̀ pẹ̀lú wọn pẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ọlọ́run ó ṣe fún àǹfààní rẹ̀ lórí ayé mi gbogbo. Lórí ọmọ mi ńkọ́. Iṣẹ́ rẹ̀ mọ̀ ga. Iṣẹ́ rẹ̀ pọ̀ sí. Àkàkà tán lórí rẹ̀. Àkàkà tán lórí rẹ̀ láyé mi. Jésù ṣe. Ó ṣe mí lóore sẹ́. Ó ṣe ọ́ lóore sẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe. Olúwa, mo dúpẹ́ fún oore tó ṣe. Oore ńlá. Oore ọba gbàǹtàbàtà. Ó kú iṣẹ́ rẹ̀ ò bàbá. Ọba bàǹtìbàǹtì. Ó kú iṣẹ́ rẹ̀ ò Jésù. Ọba bàǹtàbàǹtà. Ó kú iṣẹ́ rẹ̀ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba bàǹtìbàǹtì. Ó kú iṣẹ́ rẹ̀ ò bàbá. Ọba bàǹtàbàǹtà. Ó kú iṣẹ́ rẹ̀ ò Jésù. Ọba bàǹtìbàǹtì. Ó kú iṣẹ́ rẹ̀ ò bàbá. Ọba tó tóbi ju ogun ayé rẹ̀ lọ. Ọba tó lágbára ńlá. Ó yá, ó yá, ó yá, ó yá. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run gbogbo ọ̀gá. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyẹn o, Jésù. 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 Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ nìkan nìyẹn o, Olódùmarè sá. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé lórí ogun rẹ o. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹn o, Olódùmarè. Ìwọ nìkan nìyẹn o. Ìwọ nìkan nìyẹn o. Ìwọ nìkan ni. Ó yá, dúpẹ́ lọ́wọ́. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ìwọ nìkan nìyẹn o, Olódùmarè sá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Dúpẹ́ lọ́wọ́ àárọ̀ yìí. Ìwọ nìkan nìyẹn o, Olódùmarè sá.
Nìkan nìyẹ o, Olódùmarè ṣá. Ìwọ nìkan nìyẹ o, Bàbá. Ìwọ nìkan nìyẹ o, Bàbá. Ìwọ nìkan ni. Dúpẹ́ lọ́wọ́ kó mọ̀ kó mọ orí rẹ̀ sẹ́. Ìwọ nìkan nìyẹ o, Bàbá. Ìwọ nìkan nìyẹ o, Jésù sẹ́. Ìwọ nìkan nìyẹ, ó yá fikún sẹ́. Ìwọ nìkan nìyẹ o, Bàbá. Sọ bẹ́ẹ̀. Ìwọ nìkan nìyẹ o, Bàbá. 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 Ìwọ nìkan nìyẹ o, Olódùmarè ṣá. Ìwọ nìkan nìyẹ o, Bàbá. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mọ̀ ṣeun. Ó ṣeun ní gbogbo ọ̀nà sẹ́. Ó ṣe lórí ayé mi. Ó ṣe lórí iṣẹ́ mi. Ó ṣe nínú ayé àwọn ọmọ mi. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ọlọ́run mi ò mà ṣe é. Ọlọ́run mi ò mà ṣe ní àárọ̀ yìí. Gbẹ fún ọwọ́ tó ń ṣe sẹ́. Gbẹ fún ọwọ́ agbára rẹ, gbẹ fún ọwọ́ tó fi ń bo ayé mi láṣìírí. Ọba tí òjòjú tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé Olúwa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Man of God, good morning. Ẹ káàárọ̀ sir. God bless you. Hallelujah. God bless you. Ẹ ṣé àná sir. Hallelujah. Orúkọ Jésù. I mean, Pastor Taiwo, God bless you, sir. Orúkọ Jésù, Ọlọ́run mo tọ̀ wá. Jẹ́ kí n rí ìyanu agbára rẹ sẹ́. Nínú àdúrà yìí, jẹ́ kí n rí ìyanu. Orúkọ Jésù, nínú ọdún yìí, nínú oṣù tí mo mú yìí, Olúwa jẹ́ kí n rí ìyanu. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fún ọ ní ìyanu sẹ́. Olúwa yẹn jẹ́ kí n rí ìyanu agbára rẹ. Ojú ò gbúdọ̀ tì mí, jẹ́ kí n rí ìyanu ògo rẹ. Ọlọ́run, porúkọ Jésù pé o fẹ́ rí ìyanu agbára rẹ. Olúwa, mo fẹ́ rí ọwọ́ agbára, mo fẹ́ rí ọwọ́ ìyanu rẹ sẹ́. Mo fẹ́ rí ọwọ́ ògo rẹ, mo fẹ́ rí ọwọ́ ẹwà rẹ. Fẹ́ kó ṣe ohun tuntun tí ayé ó rí. Mo fẹ́ kó ṣe ohun tuntun ní ayé mi tí ayé ó rí. Fẹ́ kó jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Fẹ́ kó mú mi lọ síbi ayọ̀ mi sẹ́. Fẹ́ kó mú mi lọ síbi àṣeyọrí mi sẹ́. Ní orúkọ Jésù, Ọlọ́run gbàdúrà sẹ́. Ọlọ́run nú àdúrà yìí ṣe tèmi sẹ́. Nínú ọdún yìí, yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Gbogbo agbára sọ kò lè ní, gbogbo agbára táyé sọ, gbogbo ohun tó ayé sọ pé kò lè yanjú. Gbogbo ohun tí ayé sọ pé kò lè ṣeé ṣe mọ́. Gbogbo tí ìgbà àtàkókò sọ pé ó ti parí pápátá. Ó kàlẹ́ àbábó ṣìkàtà yàbá. Ìgbà àtàkókò lè sọ pé ó ti parí fún èèyàn o. Gbà ọjọ́ ti lọ ọmọ lọ́wọ́. Orúkọ Jésù sẹ́, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Agbára ń bẹ lọ́wọ́ lọ, agbára ẹ lórí ọ̀rọ̀ mi sẹ́. Kó yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, láàárọ̀ yìí lónìí, Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Orúkọ Jésù sẹ́, Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ̀mọ́ yanjú ọ̀rọ̀ lórí iṣẹ́ mi sẹ́. Bẹ́ẹ̀ kó ṣiṣẹ́ agbára rẹ̀, bẹ́ẹ̀ kó ṣiṣẹ́ ògo rẹ̀, bẹ́ẹ̀ kó ṣiṣẹ́ ẹwà rẹ̀, bẹ́ẹ̀ kó bò mí láṣìírí, bẹ́ẹ̀ kó dògo bo ayé mi. Orúkọ Jésù, Ọlọ́run kó bò ọ́ láṣìírí sẹ́, kí ìyanu kó ṣẹlẹ̀. Olúwa fi ìyanu agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ mi, lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ó di dandan, ó dán kó rí tiẹ̀ ṣe, ó dán kiri tèmi ṣe tọmọtọmọ, ó dán kiri tèmi gbàṣẹ́, ó dandan. Orúkọ Jésù, tí ò gbúdọ̀ gbé. Orúkọ Jésù, tèmi ò gbúdọ̀ sọnù. Ọlọ́run gbàdúrà, tèmi ò gbúdọ̀ bàjẹ́. Ọlọ́run dìde nínú agbára rẹ̀, yanjú ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run dìde nínú agbára rẹ̀, yanjú ọ̀rọ̀ ọ̀nà mi. Ọlọ́run dìde nínú agbára rẹ̀, ṣe tèmi láṣepé. Orúkọ Jésù, ó dán kí ayé kí mi kú oríire iṣẹ́. Ó dán kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ó dán kí ògo kó farahàn. Ó dán kí ẹwà Ọlọ́run kó bú jáde lórí ọ̀rọ̀ mi. Orúkọ Jésù, Olúwa dìde.
Yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa dìde, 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 yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù sẹ́. Olúwa dìde, yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ó dán kí ọ̀rọ̀ ayé rẹ kó ní ìyanjú. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ó dán kí ọ̀rọ̀ dáwọ́lé mi kó ní ìyanjú. Porúkọ Jésù. Olúwa dínú agbára rẹ, yanjú ọ̀rọ̀ mi sẹ́. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, porúkọ Jésù. Olúwa, mú ohun gbogbo padà sípò fún mi sẹ́. Olúwa, mú ohun gbogbo padà sípò fún mi. Dá ìgbà padà fún mi. Orúkọ Jésù. Dá ìgbà padà fún mi sẹ́. Mú ohun gbogbo padà sípò. Ọlọ́run tó tú ayé ṣe, gbogbo ohun tó di jújù tí Ọlọ́run tó tú ṣe. Kọlọ́run kó tú ọ̀nà mi ṣe, kó tú ayé rẹ ṣe. Olúwa, dá ohun gbogbo rẹ padà sípò fún mi. Gbogbo ẹ̀tọ́ ẹ̀rọ, gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí ọ, ìtáyé gbẹ́sẹ̀ lé, gbogbo ẹ̀tọ́ ayé rẹ ìtáyé dì mú, èyí tí ò jẹ́ kí ayé rẹ kó rí ìyanu, gbogbo ohun tó tẹ́ kó fi ṣògo táyé mú lọ. Orúkọ Jésù, Olúwa dá ìgbà padà fún mi sí rere. Màyàdà bàbá kàtàyàbà. Óyá, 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 óyá. Lè kíra bàbá takàtàyàbò. Màdíndé rapito tètè. Màlú predokotoyaba. Ó dá kí ẹ̀tọ́ rẹ kó bọ̀ sí. Ó dán tó tọ́ sí ọ kó wá kankan. Porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde. Ó yẹ ṣe ṣe. Ó yẹ gbẹ̀tọ́ mi fún mi lórí ìrè tí mo fẹsẹ̀ yìí lé. Ní orúkọ Jésù, ó yẹ dá ìgbà padà fún mi. Ní orúkọ Jésù, ẹ dá padà. Ẹ fún mi ní ẹ̀tọ́ mi ṣe. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ó dá kí ẹ̀tọ́ ayé rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ó dá kó ṣàṣeyọrí inú ọdún yìí. Ó dá kó lu àlùyọ. Orúkọ Jésù, bí tó wà yẹn, ó di dandan ni. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Màtí tètè. Ó yá, ó yá, ó yá, ó yá. Lórúkọ Jésù. Mòtúra kẹtẹyàbọ̀. Orúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ó yá. Ó di dandan ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, nínú ọdún ìṣẹ́, ìró ayọ̀ lórúkọ Jésù o. Gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Ìró ayọ̀ ṣẹ́ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ nínú ilé mi. Sá ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú ilé mi. Sá ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí. Ó dandan ká gbọ́ sá ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú ilé mi sẹ́ ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí. Ó yá sẹ́ ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ lórí ilé mi. Ó yá, ìró ayọ̀. Mo ti níwèé lórúkọ Jésù. Mo ti lọ́mọ. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó yá, ìró ayọ̀. Ayàbá lórúkọ Jésù pé iṣẹ́ rẹ dára. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó yá o, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó yá, ìró ayọ̀ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi, sọ bẹ́ẹ̀. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi, ó yá. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi, ó yá, sọ bẹ́ẹ̀. Gbogbo ayé yóò gbọ́ nínú ilé rẹ̀ sẹ́. Gbogbo ayé yóò gbọ́, ó di dandan kó gbọ́ sẹ́. Gbogbo ayé yóò gbọ́ nínú yìí, ó yá, ṣé kó ti dáa fún ọ. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Gbogbo ayé yóò gbọ́ sẹ́ lórí iṣẹ́ rẹ̀, ó yá. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Olúwa, jẹ́ kí ìró ayọ̀ dúnú ayé mi sẹ́. Ó ní ìró ayọ̀ láwọn máa gbọ́ láwùjọ àwọn olódodo, kì í ṣòro ẹkún. Olúwa, jẹ́ káyé gbọ́ pé ayé mi dáa. Jẹ́ káyé gbọ́ pé ó ti bọ́ sí fún mi. Má worry pé ìwọ ni ẹ jẹ́ kí n dọwọ́ boṣú. Tíṣu yẹn bá ta, tó bá ta dáadáa, ayé ó gbọ́ sẹ́. Iṣu rẹ̀ ò ta dáadáa ló fẹ́ dọwọ́ bò. Tó bá ta bọ̀ǹtì, o ò lè fọwọ́ bò. Orúkọ Jésù sẹ́, jẹ́ káyé kó gbọ́nú ọdún yìí ni pé mo ṣàṣeyọrí, pé board exam tó ti ń ṣe látijọ́ yẹn, kó o pass ẹ̀sẹ̀. Orúkọ Jésù sẹ́, ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀jọ̀ gbọ́nú ọdún iṣẹ́. Ìró ayọ̀ pé ayé mi dára, ìró ayọ̀ pé àwọn ọmọ mi ṣàṣeyọrí. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀jọ̀ gbọ́nú ọdún yìí, nínú oṣù yìí, ẹ̀jọ̀ gbọ́ nú àdúrà yìí, ẹ̀jọ̀ gbọ́. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run, gbàdúrà. Olúwa, jẹ́ kẹ́ gbọ́ ìró ayọ̀. Màtí dàgàbàgàbàgàbà màlí pèrèdò kàtàyàbà. Orúkọ Jésù dáadáa. Ìró ayọ̀ kó dún ọdún ìṣẹ́ nínú ayé mi. Ìró ayọ̀ kó dún lórí àwọn ọmọ mi. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí ìró ayọ̀ dún lórí ilé mi sẹ́, kó dá ìgbà padà fún mi ní orúkọ Jésù. Jẹ́ kí ìró ayọ̀ kó dún ní ọ̀nà mi gbogbo, kí ọ̀nà mi kó là. Ó yá, gbàdúrà. Ìró ayọ̀ dùn, gbogbo ayé kó gbọ́ sẹ́ ní kàyàbá òṣìkàtàyàbà. Ọlọ́run, gbàdúrà. Ò bá múra sọ̀rọ̀ rẹ sẹ́. Orúkọ Jésù, gbogbo ayé kó gbọ́. Olúwa, jẹ́ kó gbọ́ ní ọdún yìí pé mo ṣàṣeyọrí. Wọ́n yẹ kó gbọ́ ní ọdún yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ọlọ́run, gbàdúrà. Òǹtẹ̀ ọ̀tá táyé fi tẹ̀ mí, èyí tá fi táyé mi, òǹtẹ̀ ọ̀tá, òǹtẹ̀ ọ̀tá táyé fi tẹ̀ mí, èyí tá fi táyé mi, ẹ̀mí má fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣí kúrò. Àmì gbogbo àmì mò ń sọ yẹn o, ṣùgbọ́n bí stamp ni, bí stamp ẹ̀pọ̀n tẹ̀ nǹkan ẹ̀ mọ́. Lórúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣí gbogbo àwọn tó sọ pé àwọn làwọn ní ọ́, gbogbo agbára tó lóun làwọn ní ọ́ ẹ̀ filẹ̀ ẹ̀mí àwa la ní o. Nǹkan tí èèyàn bá ní, nǹkan tó bá wù, nǹkan tí èèyàn bá ní, ohun tó bá wù kọ́ lọ́ fi ń ṣe. Ò bá gbé mọ́tò ẹ kó wọ mọ́tò ẹ kó wa mọ́tò ẹ kó wa lọ síbi tó bá wù ẹ́. Ẹni bá sọ pé èwo ni tiyín, ló sọ fún wọn pé èwo ni tiyín, èwo ni tiẹ̀ ọ́, jókòó. Nǹkan tí èèyàn bá ní láyé, nǹkan bá wù ló lè ṣe sí. Ìyẹn sẹ́ kó ná ọmọ rẹ wá ná ọmọ rẹ lébò, ó yàtọ̀. Ṣùgbọ́n ohun tí èèyàn bá ní, nǹkan tó bá wù ló ń ṣe pẹ̀lú ẹ̀. Gbogbo ẹni tó fòun tẹ̀ sí ọ lára pé àníṣe ohun tó bá wù ọ́ lò, èmi mo ní eléyìí, o tí ò sí wọn ní ṣe. Ọlọ́run, gbà mí lọ́wọ́ agbára tó fòun tọ̀tá tẹ̀ mí, òǹtẹ̀ tí a fi lu ayé mi o, tí ò jẹ́ kí ayé mi kó ní ìyanjú. Ẹ̀ mọ́ para ráìpà tó lábàwò ṣáìdá olórúkọ Jésù. Màdídàbàkúdàbàkútàyàbà. Gbogbo òǹtẹ̀ òṣì tí ẹ̀yìn ẹbí ayé tí ò jẹ́ kí ọ̀nà ayé mi là, Olúwa, mú kúrò. Àmì tí ọ̀tá fi sí mi lára, rúbàgàbàkàtàyàbà, èyí tí ò jẹ́ òun lóore, àmì tí ọ̀tá fi sí mi lára, èyí tí ò jẹ́ kí n ṣàṣeyọrí, àmì tí ọ̀tá fi sí mi lára ní àárọ̀ yìí tí mo jí, ẹ̀yin ogun ọ̀run o, ní ndélébó tí dàbàkàtàyàbà. Orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá. Lórí iṣẹ́ mi, mú kúrò. Lórí ọ̀nà mi, mú kúrò. Lórúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Bàtú dàgàbàgàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa o. Abáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Àbáwọn Kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Bá mi mú kúrò, Jésù alágbára o, bàbá mi mọ́. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Ó yá. Àbáwọn kan bẹ n ò fẹ́ láyé mi mọ́. Gbogbo ohun tó ń rí. Gbogbo ohun tó ń rí sẹ́ tó ń pọ́ lẹ́kún. Gbogbo ohun tó ń wò tó múnú rẹ dùn, tó múnú rẹ dùn sẹ́. Gbogbo àbàwọ́n, gbogbo àbàwọ́n àṣetì, gbogbo àbàwọ́n àṣàṣeyọrí sẹ́. Ó yá, ó yá, ó yá o. Lórúkọ Jésù, kó parẹ́. Lórúkọ Jésù, kó sá lọ sẹ́ lórí ayé rẹ. Gbogbo àbàwọ́n táyé fi sí, gbogbo àbàwọ́n àṣetìsẹ́, ó yá lórí ọmọ ayàgàbàkàtà. Lórúkọ Jésù. Àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi má, mi fẹ́ ní. Bá mi mú kúrò, Jésù alágbára o, bàbá mi má. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Ó yá. Àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi má lẹ́nu iṣẹ́ mi. Àbàwọ́n kan bẹ n ò fẹ́ láyé mi má. Gbogbo eléyìí. Bá mi mú kúrò, Jésù o, lódodo, bàbá mi má. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Ó yá. Bá mi mú kúrò, Jésù wá. Ó yá kó dá ọ láre sẹ́. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Ó yá. Bá mi mú kúrò, Jésù wá. Ó yá, lórúkọ Jésù kó jáde o. Bá mi mú kúrò, Jésù. Gbogbo àbàwọ́n táyé fà sí ayé lára. Ayàbàbò sí tayaba. Ó yá ká jáde, kó parẹ́. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Jésù wá dá mi láre. Jésù wá dá mi láre. Ó yá, sọ bẹ́ẹ̀. Jésù wá dá mi láre. Lórúkọ Jésù. Jésù wá dá mi láre. Ó dá ọ láre o. Lórúkọ Jésù. Jésù wá dá mi láre. Ló dá ọ láre o. Lórí ọmọṣẹ́. Jésù wá dá mi láre. Ó dá ọ láre o. Lórí iṣẹ́. Jésù wá dá mi láre. Ó dá ọ láre sẹ́. Jésù, lórúkọ Jésù. Jésù wá dá mi láre. Orúkọ ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo àmì táyé fi tẹ ayé mi. Gbogbo àmì táyé fi sórí iṣẹ́ mi tí ò jẹ́ kí iṣẹ́ mi níyanjú. Gbogbo àmì táyé fi sí ayé mi tí ò jẹ́ káyé mi gbójútùú. Ọ̀pọ̀lọpọ̀ ń wá ayé rẹ̀ káàkiri ni. Ọ̀pọ̀lọpọ̀ ayé ẹ̀ gẹ́gẹ́ ń wá pé ayé mi dà, ayé mi dà. Gbogbo àmì náà tí ò jẹ́ orí ayé rẹ̀. Gbogbo àmì tí ò jẹ́ kó mọ ibi tó wà sẹ́. Gbogbo àmì tí ò jẹ́ kí ìtẹ̀síwájú kó dé bá ọ̀nà rẹ sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú àbàwọ́n ìkúrò. Ẹ mú àmì kúrò. Gbogbo àmì ìtìjú. Látìdàbà utakata. Gbogbo àmì àṣetì, gbogbo àmì àmúbọ̀. Ó yá, lórúkọ Jésù. Labrado toliaba. Ẹ̀yin ogun ọ̀run, ẹ pa àmì náà rẹ́. Àbàwọ́n yìí mi ò fẹ́ mọ́ lórí ọmọ. Orúkọ Jésù, nínú ayé ọkọ mi ì fẹ́. Lórí ayé àwa, lórí aya, ó yá, mi ì fẹ́. Orúkọ Jésù, mú àbàwọ́n yìí kúrò. Ní orúkọ Jésù, mú kúrò, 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 mú kúrò. Gbàdúrà kọ́lọ́run kó mú àbàwọ́n, àbàwọ́n táyé fi sí ọ lára, àbàwọ́n táyé fi sórí iṣẹ́ rẹ, àbàwọ́n táyé fi sí ìrìn àjò rẹ, àbàwọ́n táyé fi sínú ayé àwọn ọmọ rẹ. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Olúwa, mú àbàwọ́n yìí kúrò, mú àbàwọ́n kúrò lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Make sure you share it. Hallelujah. Ẹ̀yin tẹ́ wà, ẹ jẹ́ ká share rárá. Hallelujah. I want you to share it. Call somebody, wake them up.
Hallelujah. Wake people up. Hallelujah. I want you to wake somebody up. Wake somebody up. Wake somebody up. Hallelujah. N fẹ́ kó ṣe. Orúkọ Jésù sẹ́. Olúwa, mú àbàwọ́n ìtìjú kúrò lórí ayé mi. Gbogbo tó ń bẹnu ayé mi táyé ń tọ́ka sí fún mi. Ayé mọ bá ṣe ń júwe èèyàn. Ìgbà tó bá wò títí tí wọ́n ti ẹ̀ mórúkọ ẹ̀ mọ́. Àní ẹ̀ mọ brọ́dà yẹn. Brọ́dà wo nìyẹn? Brọ́dà yẹn. Wọ́n á sọ ńgbà kínní, ò tí gẹ̀ẹ́tì ẹ̀. Brọ́dà tó tẹ́ pé tó mọ ṣòkòtò rẹ̀ ti jáǹbàràǹdì, tó máa ń wọ aṣọ kan ní gbogbo ìgbà yẹn. Wọ́n fi ìṣòro rẹ̀ dá mà. Ohun táyé fi ń dá mi mọ̀, ìṣòro táyé fi ń dá mi mọ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ parẹ́ lórúkọ ìṣòro tá ẹ. Wọ́n ní Bàtíméwò afọ́jú èyí tí ń ṣagbe, ìṣòro rẹ̀ náà fi dá mọ̀ láyé. Ohun táyé fi ń dá ọ mọ̀ ẹ, ọmọ sísítà yẹn tẹ́ tó sísítà wo sísítà tó sọ tí ò lè travel yẹn, tó yẹ pé kò gbúdọ̀ jáde, tó bá dé airport wọ́n ó gbé ni. Mo orúkọ Jésù mú kó bí àdàkàtà yàbá. Ó táyé fi dá mi wọ̀. Ohun ìtìjú ayé mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ parẹ́, ẹ mú kúrò. Mi ìfẹ́ lè mọ́ lórí ọmọ, mi ìfẹ́ mọ́ lórí aya, mi ìfẹ́ mọ́, mi ìfẹ́ mọ́. Olúwa, mi ìfẹ́ ní orúkọ Jésù. Màtídà kàtàyàbà ní orúkọ Jésù. Ohun tó pa mí lẹ́kùn, Olúwa, mi ìfẹ́ mọ́. Eléyìí ò múnú mi dùn. Ọmọ Ọlọ́run, ò bá fẹ́nu ara rẹ kọ́ mi ìmẹ́ tó bọ ọkọ̀ bí ò bá ń ṣe wọ́ o. Orúkọ Jésù, mi ìfẹ́ mọ́ ní ilé mi, mi ìfẹ́ mọ́. Ọwọ́ àṣetì, mi ìfẹ́ mọ́. Ọwọ́ àmúbọ́, mi ìfẹ́ mọ́. Orúkọ Jésù sẹ́, mi ìfẹ́ mọ́nú ayé mi ní orúkọ Jésù. Mi ìfẹ́ wá àṣetì mọ́. Àwọn Ọlọ́run gbàdúrà, kí ló fẹ́ mọ́? Orúkọ ọ̀run ṣetán láti bọ́ ọkọ̀ ràdíà bàbá takatayaba ràdídà katakaba. Ọ̀run ti ṣetán láti bọ́ ọkọ̀. Wọ́n fẹ́ kó wí ti ẹni, wọ́n fẹ́ kó sọ pé ò gbẹ́rù ìmọ̀, ìwé ẹrù àṣetì, ìwé ẹrù àmúbọ́, ìwé ẹrù ìtìjú ó yá ti ń bẹnu ayé mi tí ò múnú mi dùn, nínú ipò tí mo wà tí ò máyọ̀ mi kún, ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà. Mi ìfẹ́ lè mọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gba ogun mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gba ogun mi. Ẹ gba ogun mi sẹ́. Màlíàndà tíra kàtàyàbà. Ẹ gba ogun ayé mi. Ó yẹ gbà á. Ó yẹ gba ogun mi lọ. Ó yẹ gbà á. Ẹ gbà ṣe tìmí kúrò ní orúkọ Jésù. Mi ìfẹ́ lè má gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà. Agbára tó ní kó má tẹ̀síwájú, agbára tó ní kí n má lọ wájú, agbára tó ní kí n má lọ wájú, agbára tó ní kí ayé àwọn kó, agbára tó ní kí ọ̀nà kó má lọ wájú, agbára tó ní kí èèyàn dúró gbunduku sójú kan, agbára tí ò fẹ́ kí èèyàn tẹ̀síwájú, agbára tó mú ayé mi mọ́lẹ̀ lójú kan. Ohun tó ń ṣẹlẹ̀ lójú, ohun tó wà ní last year, tó tún wà ní year before, bọ̀ lọ́dún yìí ó yẹ kó kọ́ ọ pè mí. Mo kọ eléyìí. 12 months is too much for something not to happen in your life. Oh, ó ti pọ̀ jù. Tọ́lọ́run bá mú èèyàn tó sọ di ẹnìkan lọ́jọ́ kejì, mélòó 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 kí Ọlọ́run yóò wá lè ṣe? Ó yá, porúkọ Jésù. Ọlọ́run, gbogbo agbára tó dá mi dúró sójú kan, agbára náà bàjẹ́. Ohun tí ayé fi mú mi sójú kan tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀, yóò dìgadà. Iṣẹ́ náà kó bàjẹ́, ipá náà kó bàjẹ́. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ọlọ́run, ó dá kó o tẹ̀síwájú o, àbí tó o bá mọ̀ pé ó yẹ kó o tẹ̀síwájú. Orúkọ Jésù, gbogbo agbára tó dá mi sójú kan, lórúkọ Jésù, Olúwa, bàjẹ́, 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 bàjẹ́. Gbàdúrà sẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ọ̀nà la o, ọ̀nà la o, ọ̀nà la, ọ̀nà la o, ọ̀nà ire là kò mí o, ọ̀nà la, ọ̀nà la o, ọ̀nà la, ọ̀nà la o, ọ̀nà la, ọ̀nà ire là kò mí o, ọ̀nà la, ọ̀nà la o, ọ̀nà la, ọ̀nà la o, ọ̀nà la, O ọ̀nà là, ọ̀nà là, o ọ̀nà là, bàbá mi ọ̀nà ire là kò mí o. Ó yá, sọ bẹ́ẹ̀, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là, ọ̀nà ire là kò wá o, ọ̀nà là, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Sọ bẹ́ẹ̀, ọ̀nà ire là kò mí o nínú ọdún yìí, ọ̀nà ire là kò mí o. Sọ bẹ́ẹ̀ sẹ́, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là lórúkọ Jésù, ọ̀nà ire là kò mí o. Ó yá, ó yá, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Èèyàn kan sọ bẹ́ẹ̀, ọ̀nà ire là kò mí o. Ó yá, ó yá, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là lórí ọmọ, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Ó yá, ọ̀nà ire là kò mí lórílẹ̀‐èdè tó wà ẹsẹ̀, ọ̀nà ire là, ọ̀nà kì í dí mọ́jọ́, ọ̀nà ire là kò mí o, ọ̀nà kó là, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Sọ bẹ́ẹ̀, ọ̀nà ire là kò mí, ó di dandan sẹ́. Ó yá, lórúkọ Jésù, ọ̀nà là, ọ̀nà ire là kò mí o, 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 ọ̀nà là. Kó là fún ọ, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Ó yá, ọ̀nà là, ọ̀nà là. Sọ bẹ́ẹ̀, ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là. Sọ bẹ́ẹ̀, ọ̀nà là lórúkọ Jésù, ọ̀nà là. Ọ̀rọ̀ ọmọ, ọ̀nà là. Ọ̀nà ọkọ, ọ̀nà là. Ìwé ìgbélú, ọ̀nà là. Ọ̀nà iṣẹ́, ọ̀nà là. Óyá óyá, ọ̀nà là. Ó di dandan, ọ̀nà là. Ó làṣẹ, ọ̀nà là. Ọ̀nà àbáyọ rẹ, ọ̀nà là. Ọ̀nà oríire rẹ, ọ̀nà là. Sọ bẹ́ẹ̀, ọ̀nà là. Óyá óyá, ọ̀nà là lórúkọ Jésù, ọ̀nà là. Óyá, ọ̀nà là lórílẹ̀‐èdè yìí, ọ̀nà là. Ọ̀nà ire, ọ̀nà là. Óyá óyá, ọ̀nà là. Óyá o, ọ̀nà là. Óyá sẹ́, ọ̀nà là. Sọ bẹ́ẹ̀, ọ̀nà là. Ó di dandan, ọ̀nà là. Óyá sẹ́, ọ̀nà là. Óyá óyá, ọ̀nà là. Ó ti jí láàárọ̀ yìí, ọ̀nà là. Ó di dandan ní ọ̀nà là nínú ọdún yìí, ọ̀nà là. Mo sọ bẹ́ẹ̀, ọ̀nà là. Mo wí bẹ́ẹ̀, ọ̀nà là lórúkọ Jésù, ọ̀nà là lórúkọ Jésù, ọ̀nà là ní gbogbo ọ̀nà, ọ̀nà là. Ọ̀nà oríire, ọ̀nà là. Ọ̀nà àbáyọ, ọ̀nà là. Óyá óyá, ọ̀nà là. Sọ bẹ́ẹ̀, ọ̀nà là. Ó di dandan, ọ̀nà là, ọ̀nà là. Sọ bẹ́ẹ̀, ọ̀nà là. Bàbá mímá, ọ̀nà là. Lànà yìí, ọ̀nà là. Óyá óyá, ọ̀nà là. Óyá sẹ́, ọ̀nà là. Ó di dandan, ọ̀nà là lórúkọ Jésù, ọ̀nà là. Ó di dandan sẹ́, ọ̀nà là. Óyá óyá, ọ̀nà là lórúkọ Jésù, ọ̀nà là. Sọ bẹ́ẹ̀, ọ̀nà là. Ọ̀nà ire rẹ, ọ̀nà là. Ọ̀nà ayọ̀ rẹ, ọ̀nà là. Ọ̀nà oríire rẹ, ọ̀nà là nínú ọdún yìí, ọ̀nà là. Óyá óyá, ọ̀nà là. Óyá óyá, ọ̀nà là. O ò gbúdọ̀ bọ́dún yìí ṣeré o. Ó gbọ́dún yìí, ó ń dandan kó pọrí jáde fún ọ. Ó dán gbogbo ẹnìkan, mo gbàdúrà fún ọ, mo máa pé ẹrù rẹ tán jí gbé, kọ́lọ́run kó dá padà. Ẹrù ẹ tí ọ̀tá jí gbé, ẹ̀mí mọ́ kó dá padà fún ẹ. Ohun táyé ti jà ọ́ lólè fún, ohun táyé ti jà ọ́ lólè fún ẹ, mo rí pé wọ́n gbé ẹrù ẹ, wọ́n gbé lọ. Ohun tán ti jí gbé, ohun tí ayé ti jà ọ́ lólè fún, bóyá lórí ọmọ ni, lẹ́nu iṣẹ́ ni, ohun tí ayé ti jà ọ́ lólè fún, Ó ní tí wọ́n bá ti mú olè, ó ní olè yóò dá padà ní ìgbà méje. Ẹni tó jà ọ́ lólè, Ọlọ́run mú lónìí. Ní orúkọ Jésù, kó san ní ìgbà méje padà. Wáyà pálíàbà òsàtà. Ohun tá a ti gbé lọ, ògo tá a ti gbà sọnù lọ́wọ́ ẹ̀, ogun ọ̀run kó dá padà. Ní orúkọ Jésù, ohun tí ọ̀tá gbẹ́sẹ̀ lé, èyí tá a ti jà ọ́ lólè, kùládìí àbọ̀ òsítàyàbà. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó dá padà. Orúkọ Jésù, ọ̀nà kó là. Ọlọ́run, jẹ́ kí ọ̀nà kó là fún mi lọ́dún yìí. Mo fẹ́ ṣe àṣeyọrí. Mo fẹ́ mọ òun, mo fẹ́ mọ ìgbà tuntun. I want to know a new season. Mo fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ó kàn máa ń gbọ́ ni, ó dá kí ìwọ náà kó rí. Mo fẹ́ mọ ìgbà tuntun láyé mi. Ah, mo fẹ́ mọ ìgbà àṣeyọrí. Ah, múlàkàtà yàbá mú ṣàtàyàbà. Mo orúkọ Jésù sẹ́, ó yẹ dídán ẹ lànà fún mi. Ọlọ́run, mo jí lóru èní tàbí láàárọ̀ yìí, gbọ́ ẹgbẹ́ ẹkún mi sẹ́, jẹ́ kí ọ̀nà àbáyọ kó là fún mi, jẹ́ kí ọ̀nà àṣeyọrí kó là lórí ayé mi sẹ́. Ojú ò gbúdọ̀ tì mí. Ọmọ náà gbàdúrà, gbogbo ẹgbàá tó ń dúró tí ó lẹ́pẹ́ ìtìjú rẹ lọ́wọ́ wọ́n fẹ́ wò pé ó da ẹ fílẹ̀, ìtìjú ẹ̀ ń bọ̀, ìtìjú ẹ̀ ń bọ̀. Morúkọ Jésù, ìwọ ọ̀nà là, ìwọ ọ̀nà àṣeyọrí là. Morúkọ Jésù, làṣẹ, ó yá là, lànà ọdún yìí. Ọ̀kàtàyàbà, mo ní kó lànà oṣù yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, ire èmi náà ọdún yìí máa bọ̀ kíákíá. Ìwọ ìdádúró àti ìdènà, ẹ kúrò lọ́nà. Ire èmi náà ọdún yìí máa bọ̀ kíákíá. Ìwọ ìdíwọ́ àti ìdènà, ẹ kúrò lọ́nà mi. Orúkọ Jésù, ire èmi náà ọdún yìí máa bọ̀, mọ eré tètè ní máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ire mi, rí ayọ̀ mi ò nínú ọdún yìí, mi mọ bí ojú fẹ́ rí. Máa bọ̀ sẹ́, máa bọ̀ sẹ́, máa bọ̀ sẹ́. Orúkọ Jésù, ní orúkọ Jésù, mọ́tòlì àbàkótayàbà. Orúkọ Jésù, ire mi nínú ọdún yìí máa bọ̀. Ire ayọ̀ mi máa bọ̀ wá. Ire àṣeyọrí mi máa bọ̀ wá. Orúkọ Jésù, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ní orúkọ Jésù, máa bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mo tún gbàdúrà, ohunkóhun táyé bá lẹ̀ mọ́ ọ lára, ohunkóhun tí ayé bá lẹ̀ mọ́ ẹ lára, ẹ̀mí mọ́ lónìí kó o ṣí, lónìí kó o ṣí, lónìí lórúkọ Jésù kó o ṣí. Ohun tí ayé fi sí ọ lára tó ń lẹ̀ mọ́, ẹ̀mí mọ́ kó ṣí lórúkọ Jésù. Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà ẹ pé orúkọ Jésù, ààyè mi má jẹ́ ó ṣòfò láwùjọ àwọn ọlọ́mọ láyé, láwùjọ ọlọ́kọ, ààyè tèmi má jẹ́ ó ṣòfò. Orúkọ Jésù. Mo ní arábìnrin kan, wọ́n pẹ́ ẹdú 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 fọlọ́mọ. A ní àwọn kí ló fẹ́ dúró fọlọ́mọ fún òun ò tí ì bímọ, ààyè rẹ̀ ò sí ń bẹ̀. Pé ẹ̀yin ọlọ́mọ ẹ dúró, àní àánú ẹ má jẹun dúró, ẹ má gba ẹ̀yin náà dúró, ẹ̀yin kílẹ̀ tẹ̀ fi ń dúró. Àgbà pé mi ì tí ì lọ́mọ náà, báwo ni ó ṣe máa dúró bẹ́ẹ̀? Ààyè rẹ̀ ò sí ń bẹ̀. Tó tiẹ̀ wà ń bẹ̀ kò lè jókòó. Àgbà èwo lẹ̀ ń ṣiṣẹ́ yìí ti bímọ, ẹ kúrò ń bẹ̀ lọ jókòó náà. Àwọn ọlọ́mọ náà nìkan dúró, nìkan dúró. Ọlọ́kọ nìkan àwọn mọ̀tẹ́ nìkan bá ẹ ṣe wá sọ pé àwọn married man lẹ́ni pé kọ́ wà bẹ́ẹ̀, inú bí ń jọ yẹn. Why you only saying this? It's only why you talking about only married man? Torí pé kò ní nǹkan yẹn náà ni wọ́n á pè ó dára kó bínú náà lóòótọ́, torí married kínní ló ń sọ̀rọ̀ lọ́wọ́, so kò sí ààyè rẹ̀ ń bẹ̀, kò sáàyè rẹ̀ ń bẹ̀, so ó dára kó dákẹ́. Kò pè ní kó dákẹ́ o, ṣùgbọ́n òun náà wò pé yóò lè jẹ́ pé gbàtẹ́ pé nǹkan tẹ tóun ní tóun ò ní yẹn lẹ̀ ń sọ ń pa, kò gbúdọ̀ ṣòfò. Ẹgbẹ́ tèmi lé mi lọ́wọ́. Ó yá Ọlọ́run, ẹgbẹ́ ẹ lórílẹ̀‐èdè tí mo wà yìí, tó o bá ṣe fún àwọn yẹn, ó ṣe fún èmi náà o. Ojú ìṣáájú kan ò síwájú ìwọ Ọlọ́run, ó yẹ èmi náà kí n lọ́mọ láyé.
Olúwa, ó yẹ mí kí n lọ́kọ, ó yẹ mí kí n níwèé, ohun rere yẹ mí. Ọlọ́run, eléyìí náà yẹ èmi náà. Kì í ṣe ọ̀rọ̀ jealousy lélẹ́yìí, ó yẹ mí. Ọlọ́run gbà ó sọ fún Ọlọ́run kó fọ̀rọ̀ ara ẹ lọ. Ó yẹ mí náà. Àwọn ọmọ arákùnrin yẹn, wọ́n ní fún wa lẹ́tọ̀ọ́ wa lọ́dọ̀ bàbá wa o. Àwa náà mọ rere lò. Borúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ ṣòfò láwùjọ àwọn ọlọ́kọ láyé. Ó yá, lórúkọ Jésù, láwùjọ àwọn ọlọ́mọ, borúkọ kò gbúdọ̀ ṣòfò. Ọlọ́run kà mí mọ́ wọn sẹ́. Ọlọ́run pàdúà sẹ́ ní àwọn tó ń rówó lò, tó ń rówó lò gbà, ní àwọn tó ń lo àlàáfíà láyé. Ó yẹ mú mi wọ bẹ̀. Ó yẹ kọ orúkọ mi bẹ̀. Orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ ṣòfò. Ó yá, ó yá, yá ní olè rẹ sẹ́. Ọlọ́run gbàdúà. Ó yá, gbàdúà sẹ́. Kò gbúdọ̀ ṣòfò. Orúkọ Jésù, kò gbúdọ̀ ṣòfò. Ó yá, lórúkọ Jésù, kò gbúdọ̀ ṣòfò. Lórílẹ̀‐èdè yìí, kò gbúdọ̀ ṣòfò. Ọlọ́run gbàdúà. Ó yá, ṣe tèmi náà. Orúkọ Jésù, yanjú tèmi náà. Ẹ̀mí wọn ṣe tèmi náà. Ó yá, yanjú tèmi náà. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, má jò sú ọ. Ó gbàdúrà tó fi ṣàṣeyọrí ni. Àdúrà wa ti wá, ó tiẹ̀ wá sú mi báyìí, mi tiẹ̀ mo ti gbàdúrà gbàdúrà mi tiẹ̀ à ó gbà tí ìyanu fi ṣẹlẹ̀ ni. Kò sọ má dákẹ́, kò sí ń bẹ̀. Ó gbà tó fi ṣẹlẹ̀ ni. Èmi wàá mọ̀ o. Ó gbà, ó ní dákẹ́ ni. Ó gbà tí ó fi ṣàṣeyọrí ni. Ẹ o, ẹ o, èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Àdúrà ni màá gbà o láyé mi yóò fi gún régé. Gbogbo ọ̀nà tó ti wọ́, èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́, bàbá, Ọlọ́run náà ò ní sinmi. Àdúrà ni màá gbà o láyé mi ò fi gún régé. Tá àdúrà bá yanjú táwọn ti kán, táwọn ti ṣáájú, ó dá kó yanjú tèmi náà. Èmi ò ní dákẹ́ o. Ọlọ́run mi náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́. Ẹlẹ́dàá mi náà ò ní sinmi. Àdúrà ni máa gbà o, ayé mi ò fi gún régé. Bàbá, lómijé mi nù láyé, lómijé mi nù sẹ́. Ó yá o, bàbá mímọ́, lómijé mi nù, bàbá, lómijé mi nù, lómijé mi nù sẹ́, lómijé mi nù, bàbá. Ó yá, lórí ọmọ, lómijé mi nù sẹ́, bàbá, lómijé mi nù láyé. Gbogbo tó ń sunkún, gbogbo tó ti ń sunkún, lómijé mi nù, bàbá mímọ́, lómijé mi nù sẹ́, lómijé mi nù, Olódùmarè, lómijé mi nù. Ẹkún àdásùn, lómijé mi nù, bàbá sẹ́. Ó yá, gbàdúrà. Lómijé mi nù lórúkọ Jésù, lómijé mi nù, lómijé wa nù sẹ́sẹ́, bàbá, lómijé mi nù sẹ́. Lórí ọmọ mi o, bàbá, lómijé mi nù sẹ́. Lórí aya mi sẹ́, lórí àwọn èèyàn yìí sẹ́, lómijé wa nù, bàbá mímọ́, lómijé mi nù, bàbá. Orúkọ Jésù, Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi sẹ́. Ayé mi ò gbúdọ̀ ṣòfò. Ṣé ohun tọkàn mi mo fẹ́ mọ̀ ọ́n. Mo ṣe ohun tí ọkàn mi ń fẹ́ fún mi. Olúwa, ṣe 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 ní ọdún yìí. Olúwa, ṣe, jẹ́ kí n rí ohun rere ní ọdún yìí ṣẹ́. Ọlọ́run, porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ohun rere ní ọdún yìí. Ní ọdún yìí, Olúwa, jẹ́ kí n rí ohun rere. Nínú oṣù yìí, jẹ́ kí n rí, láti inú oṣù yìí, láti ní lọ, jẹ́ n rí ohun rere ní ọdún yìí. Kò gbúdọ̀ sáfẹ́rẹ́ fún mi. Ní orúkọ Jésù, Mìkálíà báwùsà kálíàbà. Orúkọ Jésù, náà lè jẹ́ n rí ohun rere.
Jẹ́ kí n rí ohun ògo lò sẹ́, jẹ́ kí n rí ohun rere lò gbà. Ọlọ́run gbàdúrà, jẹ́ kí n rí ohun ògo, jẹ́ kí n rí ohun rere lò gbà. Ó dandan náà lórúkọ Jésù, ó dandan. Màtídà kàtà yaba sàtà. Ọ̀nà káyé kó mọ yàtọ̀ nú ayé rẹ. Ó dẹ́ kó sórí, ó dẹ́ kí ire kó débọ̀, ó dẹ́ kí àṣeyọrí rẹ kó wà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Èèyàn kan gbàdúrà, sọ fún Ọlọ́run, Ọlọ́run gba orílẹ̀-èdè yìí fún mi. Olúwa gba orílẹ̀-èdè, kó wáyé pé ibi tán bí ẹ sí fún náà nìyẹn, tó bá ó lè gbà fún ẹ. Olúwa gba orílẹ̀-èdè tí mo tẹ̀ yìí, Olúwa gbà fún mi. Kò bá jẹ́ Nàìjíríà ló wà, tó bá gbàbẹ̀ fún ẹ, àyà gbà ọ́. Olúwa gba orílẹ̀-èdè yìí fún mi, mo lé mi lọ́wọ́. Ọlọ́run tó gbà fún Isaac tó di ẹni ńlá, tẹ ẹ̀rù ọgán ba orílẹ̀-èdè, ẹ̀rù ọgán ba ó ń bọ orílẹ̀-èdè torí ẹnìkan, torí Ọlọ́run gbàbẹ̀ fún, ó sì lè ṣe é. Ẹ o, ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, Olúwa. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, Olúwa. Bẹ́ẹ̀ ti ṣe lọ́jọ́ ọjọ́ sí, ẹ bẹ́ẹ̀ ti ṣe nígbà wọn ni o, bàbá mímọ́. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, Olúwa. Olúwa gba orílẹ̀-èdè fún mi. Mú kọ́kọ́rọ́ orílẹ̀-èdè lé mi lọ́wọ́ o. Mú kọ́kọ́rọ́ orílẹ̀-èdè lé mi lọ́wọ́. Mú kọ́kọ́rọ́ orílẹ̀-èdè lé mi lọ́wọ́. Liprida katidaba ushatayaba. Ẹ̀mí má mùtúdà kabrando dòyí kàtàyà. Bọ́rúkọ Jésù mi tó wà sẹ́, ó yẹ kó lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn gbogbo orílẹ̀-èdè yìí, ó yá yẹ̀yẹ́ ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn àṣeyọrí, kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn ìgbéga, ó yẹ mú orílẹ̀-èdè ẹ mú lé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run o, màtúndà kapalu sírkaira linderia deketelia de osie malimbredokopilia. Borúkọ Jésù, ó dẹ́ kó ṣe àṣeyọrí inú ọdún yẹn. Ó yẹ kó gun ẹtì kó kúrò lọ́rọ̀ rẹ. Ó dẹ́ kó gun àmúbọ́ kó kúrò. Ó yẹ mú rí orílẹ̀-èdè lé mi lọ́wọ́. Borúkọ Jésù, ó yá ìwọ tó ọmọ Ọlọ́run gbà ilé ọkọ tó wà kọ́lọ́run kó fi bèrè lọ, kí àyè kó gbọ́ ọ́ mbẹ́, kí ẹnu rẹ kó gbọ̀rọ̀. Borúkọ Jésù, gbogbo àwọn tó gbẹ àti lọ rẹ rèé rọ́bì àkàtàyàbà lèmbrẹ́dò kò pìyàbà ní orúkọ gbogbo àwọn tó sọ pé ilé ọkọ tó wà àti lọ rẹ rèé, ní orúkọ Jésù, Olúwa pa wọn lẹ́nu mọ́. Olúwa gbàbẹ̀ fún mi, bà orílẹ̀-èdè fún mi, ẹ̀tọ́ mi ni gbà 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 gbà. Màtúndà kàtàyàbà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Labredo kopo. Ask the Lord, the Lord to give you this nation. Olúwa mú orílẹ̀-èdè, Olúwa gbà fún mi, mo lé mi lọ́wọ́, mo lé mi lọ́wọ́. Ire gbogbo tí ń bẹ nú ẹ̀, ó yá jẹ́ ó jẹ́ tèmi. Ire ayọ̀ tí ń bẹ nú orílẹ̀-èdè, ìṣúra bẹ̀, ohun ògo bẹ̀, ohun ẹwà bẹ̀. Àwọn gbàdúrà, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi lónìí, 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 fún mi lónìí. Gbàdúrà kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́ orílẹ̀-èdè yìí. Ẹ̀mí mímọ́, mo fún mi, mo fún mi, mo fún mi, mo fún mi, mo fún mi. Ó yá, ní orúkọ Jésù, àní kò gbàdúrà. Mo ní kí Ọlọ́run kó fún wa ní orúkọ Jésù. Olúwa gbà á, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá pé orúkọ Jésù, ojú má jò ó tì mí. Ah, Ọlọ́run jọ̀ọ́, má jòjú ó tì mí. Ẹ o, má jòjú ó tì mí. Ọlọ́run, má jòjú ó tì mí. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní ojú kì yóò tù. Jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó ṣẹ mọ́ mi lára. Olúwa, má jẹ́ ojú ó tì mí. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ pé ojú àwọn tó bá ti gbẹ́kẹ̀lé ọ, pé ojú kì yóò tì wọ́n. Má jẹ́ ojú ó tì mí. Má jẹ́ ojú ó tì mí, Ọlọ́run. Ah, má jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dàsẹ́. Orúkọ, má jẹ́ ojú ó tì mí, Ọlọ́run. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ mi lára. Pé àwọn tó bá ti gbẹ́kẹ̀lé Olúwa, ojú kì yóò tì wọ́n. Jẹ́ ohun rere tí mò ń wá sẹ́ kó tẹ́ mi lọ́wọ́ o, bàbá mi o.
Jẹ́ ohun rere tí mo gbàdúrà fún kó wá kánkán. Jẹ́ káyé lè rí ògo rẹ lórí ayé mi ò bàbá. Bàbá, wá ṣe ìyanu nínú ọdún ìṣẹ́. Ojú ò gbúdọ̀ tì mí. Ojú ò gbúdọ̀ tì mí sẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ojú ò gbúdọ̀ tì ọ́ nínú ọdún yìí. Ọlọ́run mi, ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá gbè mí níjà. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́ sẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ẹlẹ́dàá mi, wá gbàyé mi níjà sẹ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Sọ bẹ́ẹ̀ nù mi, wá gbè mí níjà. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ó di dandan kó ràn ọ́ lọ́wọ́ sẹ́. Ọlọ́run mi, wá ràn mí lè dálé ìṣiṣẹ́. Ó yá sá, sọ fún Ọlọ́run fún mi, wá ràn mí lọ́wọ́ sẹ́. Ọlọ́run mi, wá ràn mí. Mo ní ẹlẹ́dàá mi, wá gbè mí níjà sẹ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ó yá kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ó yá kẹ́ rí ìyanu. Ayababo síkẹtẹlẹbọ rakiteleba màríebegabo mayakaliaba. Mo ní Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá gbè mí níjà. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí. Mo ní Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Mo ní Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn. Ó yá, sọ bá Olódùmarè ṣe, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi. Ṣí ọkàn rẹ payá mi tó wà. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ tí ìrànlọ́wọ́ èèyàn láyé. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Má jẹ́ ojú tì mí. Gbogbo agbára tí ń béèrè fún ìtìjú ayé mi sẹ́pẹ́ ojú ó tì mí ni. Gbogbo èèyàn kà tó nípa ìtìjú ẹ làwọn ń dóde o. Ìtìjú rẹ̀ ń bọ̀, ẹ fílẹ̀. Má jẹ́ ń rí. Olúwa, ràn mí lọ́wọ́. Ọlọ́run, porúkọ Jésù dáadáa. Ẹ̀mí máa ràn mí lọ́wọ́. Má jòjú tì mí. Jẹ́ ní tí mò ń lé jẹ́ ń bá. Jẹ́ ní tí mò ń béèrè jọ̀wọ́ mi tẹ̀ ẹ́. Tó o bá ṣe, ta ló wá fẹ́ ṣe é? Tó o bá yanjú rẹ̀, tí gbogbo wọn á fẹ́ lọ. Ọmọ Ọlọ́run, ò bá bá Ọlọ́run sọ̀rọ̀ ayé rẹ lọ́wọ́ láàárọ̀ yìí. Mo tútù jí Olódùmarè. Mo tútù jí o. Mo ní ẹ o ẹ o ẹ o. Kò ṣe bó ṣe bá mi sọ lórí nínú ayé mi. Kò ṣe bó ṣe bá mi sọ lórí iṣẹ́ mi. Yẹ gbogbo ayé mi búyọ káyé rí. Owó ojú oorun kò ṣe ná o, Olùgbàlà. Ìwọ làlágbà bí mi ò bá mi ṣe kó yọrí. Ilé ojú oorun kò ṣe gbé o, Olùgbàlà. Ìwọ làlágbà wí mi ò bá mi ṣe kó yanrí. Ọlọ́run kó bí ọ ṣiṣẹ́. Bó o ṣe, Ọlọ́run bá mi ṣe tèmi. Olúwa, ṣe tèmi fún mi. Nínú ọdún yìí, ṣe fún mi. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá, bàbá mímọ́.
Óyá, óyá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá o, mo ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Olódùmarè ṣẹ́ ohun ọkàn mi ń fẹ́, ṣe fún mi o bàbá. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà, jẹ́ n rí gbà. Ọlọ́run, gbogbo agbára tó ní mi ní rí gbà, gbogbo agbára tó ní mi ní gbà, gbogbo májẹ̀mú tó ní mi ní gbà, èṣù ó ṣe nǹkan Ọlọ́run fi lé dànù ni. Bẹ́ẹ̀ ni kò sì jáwọ́. Bọ́lọ́run ṣe léṣù dànù tó lé gbó, kò jáwọ́ ibi ṣe o. Ó ń ṣe bẹ́ẹ̀ náà ni ìwọ náà ò ní gbà ní. Ẹ ò píra jàdá ò ṣà kò já kò bọ́lọ́run ṣe lé ó lé dànù, bẹ́ẹ̀ ni kò jáwọ́ ibi láti ṣe. Ọ̀tá kò fẹ́ jáwọ́, ìwọ ló ò ní gbà. Olúwa dìde, ṣe fún mi ohun tí ọkàn mi fẹ́ ní ọdún yìí, kí n ṣàṣeyọrí. Ohun tí ọkàn mi fẹ́ ní ọdún yìí, kí n lọ́mọ. Ohun tí ọkàn mi fẹ́ kí kàtáyà, kí ìrìn àjò, kí n ní ìrìn àjò, kí n lẹ́nu ọpẹ́ lórí ìrìn àjò tí mo rìn, kí n má bàa wà lórílẹ̀‐èdè bẹ́ẹ̀, kí n má bàa wà ṣá bẹ́ẹ̀, kí n má bàa wà ṣá, kí àwọn ọmọ mi kó jí kẹ́kọ̀ọ́ lè èso rere láyé. Ọmọ Ọlọ́run ò bá gbàdúrà orúkọ Jésù, kò fọ̀rọ̀ rẹ lọ. Mo ní kó fi ọ̀rọ̀ rẹ lẹ́ni tó dá o. Ó dán lórúkọ Jésù kí ìyanu kó ṣẹlẹ̀. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, múra sọ̀rọ̀ rẹ sẹ́. Ní orúkọ ojoojúmọ́ ti mọ́ sẹ́. Ó yẹ kí ìgbà ọ̀tun kó wọlé tọ̀ wá. Ó yẹ kí ìgbà àṣeyọrí kó wọlé tọ̀ ayé rẹ wá. Ó yẹ kí ìgbà ògo kó wọlé tọ̀ ayé rẹ wá. Orúkọ Jésù, ó dá kí ọ̀nà àbáyọ kó là. Ọlọ́run gbàdúrà ó dá kí n ṣe é ní ọdún yìí. Ọdún àṣeyọrí mi rèé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà bẹ́ẹ̀ fún mi. Ọdún àṣeyọrí mi rèé. Oṣù ìgbéga mi rèé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà bẹ́ẹ̀ fún mi. Olóore tí mi mà àti tí mo mà kó wá mi rísẹ̀. Ọlọ́run gbàdúrà, mo gbàdúrà fún ọ kó ṣàṣeyọrí nínú ọdún yìí lórúkọ Jésù, kó lu àlùyọ. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀ ní orúkọ Jésù, ògo rẹ kó tàn. Mo gbàdúrà fún ọ gbogbo yẹn tí wà nínú àdúrà yìí. Gbogbo tó ń bè níwájú Ọlọ́run, mo ní kó wá kankan, ire ayọ̀ rẹ kó dé ní orúkọ Jésù. O ti ń kanlẹ̀kùn ayàbàbò ṣítàyàbà, o ti ń bèrè mẹ̀rú tèkẹ̀tẹ̀ màtídà gàbàgàbà, o ti ń sọ fún Ọlọ́run nípa tiẹ̀. Ogun ọ̀run kó dìde fún ọ, kó gbé ọ níjà, kó fún ọ láṣeyọrí ní orúkọ Jésù. Ogun ọ̀run kó dìde lórí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù, kó ṣohun ògo ńlá. Ogun ọ̀run kó dìde ní ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù, kó fún ọ lóhun ayọ̀sẹ́. Ogun ọ̀run kó dìde nítorí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù, kó lọ́nà àbáyọ láyé. Ìyanu rẹ kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́ ní orúkọ Jésù. Ojú ò ní tì ọ́. Mo gbàdúrà, ojú ò ní tì ọ́. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Óyá, óyá, o ti jí làárọ̀ yìí. Méjì dàbàkàtà wà ilà àràbàtì lẹ́m̀pẹ́rẹ́dò kò fìyàdá mèrí kẹtẹ́yà ní orúkọ Jésù, kò rí ìyanu. Óyá, kò rí, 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 óyá, kò róhun ẹwà, óyá, kò róhun ògo, óyá, kò róhun àṣeyọrí ní orúkọ Jésù. Ìbùkún rẹ kó dé ní orúkọ Jésù. Àṣeyọrí rẹ kó dé ní ọdún ìṣẹ́. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Gbogbo tí a ti gbogbo ògo rẹ tá ti gbé mì, ọ̀run kó gbàánu wọn. Gbogbo ẹni tó gbé ògo rẹ mì, mẹtúlà kàtàyàbà ní orúkọ Jésù, agbára àjíǹde kó gbà á, kó gbé ògo rẹ dìde, kó gbé ògo ọmọ rẹ dìde, kó gbé ògo rẹ iṣẹ́ rẹ dìde, kó gbé ògo ìrìn àjò rẹ dìde ní orúkọ Jésù. Ní ọdún ìkóró rẹ, ní ọdún ìkóró wọn pẹ́ ní orúkọ Jésù, kó róhun ìyẹn. Ìyanu rẹ bẹ̀rẹ̀. Olúwa ṣìyanu, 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 kó lẹ́nu ọpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Pẹ̀lú fẹ́ kó o béèrè ohun tí ìwọ fẹ́ lẹ́nu ara rẹ, bẹ́ẹ̀ kó o sọ̀rọ̀ ẹ fún Ọlọ́run. Ọlọ́run, ohun tèmi ń fẹ́ rèé, ohun tí mo tọ̀ wá fún rèé, ohun tí mo wá rèé, jẹ́ kí ìgbà ọ̀tun dé o. Bẹ́ẹ̀ kó o gbàdúà, gbàdúà sẹ́, Olúwa, ohun tí mò ń fẹ́ kó ṣẹlẹ̀ lórí ayé mi rèé. Ọlọ́run, gbàdúà sẹ́, Olúwa, jẹ́ kí ìyanu yìí ṣẹlẹ̀, kí ayé rí lórí ayé mi. Olúwa.
Jẹ́ kí ìyanu yìí ṣẹlẹ̀. Ọlọ́run, gbàdúrà porúkọ Jésù dáadáa. Ẹ̀mí mímọ́, jẹ́ kí ìyanu yìí ṣẹlẹ̀ ní ayé àwọn ọmọ mi. Ẹ̀mí, jẹ́ kí ìyanu yìí ṣẹlẹ̀ ní ìrìn àjò tí mo rìn. Ọlọ́run, gbàdúrà, ohun rere tí mò ń béèrè jó ṣeé ṣe. Ìwọ ìdíwọ́ àti ìdíwọ́, yá kúrò ní ọ̀nà lórí nǹkan báyìí tí mò ń gbàládùá. Ọlọ́run kó gbé ọ níjà. Ọlọ́run kó gbé ọ níjà, kó gbé ẹ̀tọ́ rẹ fún ọ. Mo ní kí Ọlọ́run kó gbé ọ níjà, kó ṣe oore inú ayé rẹ. Orin ńlá kó dé kankan lórúkọ Jésù. Gbogbo àmì kí ẹ máa gbàgbé ẹ, kí olóore máa gbàgbé ẹ, kó kúrò lórí ayé ẹ. Jẹ́ wọ́n rántí ọ sí rere. Mo gbàdúrà fẹ́nìkan, jẹ́ kí wọ́n rántí ẹ lẹ́nu iṣẹ́ yẹn, jẹ́ kí wọ́n rántí ẹ for promotion, jẹ́ kí wọ́n rántí ẹ. Fáìlì ẹ, jẹ́ kí wọ́n rántí ẹ. Àṣẹ Ọlọ́run ni o. Ẹnìkan náà, àdúrà yìí, Olúwa, jẹ́ kí wọ́n rántí ẹ, jẹ́ kí wọ́n rántí ẹ lórúkọ Jésù. Mo ní kí wọ́n rántí ẹ níbikíbi tó ti gbàgbé ẹ sí, ní orúkọ Jésù, kí wọ́n rántí ẹ. Ẹ̀mí mímọ́, lórúkọ, jẹ́ kí wọ́n rántí ẹ. Jẹ́ kí ìwọ náà mọ̀ pé Olúwa rántí ẹ sí rere. Olúwa ṣe mí lóore o, mo mọ̀ o. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Mo ní Jésù ṣe mí lóore o, mo mọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Ẹnìkan, orin yẹn ni wà kúkú kọ́. Olúwa ṣe mí lóore o, mo mọ̀ o. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mo lè pa mọ́ra. Wá ṣe ọ́ lóore o, yọ̀ o. Olúwa ṣe ọ́ lóore o, mo lè pa. Orin rẹ nìyẹn. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o. Ayàlá! Wá ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mo lè pa. Sọ bẹ́ẹ̀, Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mára. Olúwa ṣe ọ́ lóore o, yọ̀. Olúwa ṣe ọ́ lóore o, mi ò lè pa mára sẹ́. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Ijó sí. Olúwa ṣe mí lóore. Mo ní orin rẹ nìyẹn sẹ́. Olúwa ṣe ọ́ lóore o, yọ̀. Olúwa ṣe mí lóore o, kò lè pa. Ó yá sẹ́, Olúwa ṣe mí lóore o, ó yọ̀. Olúwa ṣe mí lóore o, kò lè pa mára. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mára. Oore tí gbogbo èèyàn ó rí tí ò ṣe é dọwọ́ bò. Oore tí gbogbo èèyàn pa ó máa kú oríire o. Bólúwa ti ń bẹ bí ẹ̀mí rẹ̀ ti wà. Èèyàn kan, oore ọ̀fẹ́ yẹn dájú fún ọ. Oore tí ò ṣe gbé pamọ́, tí gbogbo oore báńkì báńkì tí ò ṣe fọwọ́ bò, tí gbogbo èèyàn sọ pé ah ah, ó tó bẹ́ẹ̀, ó ti dúró pẹ́ látijọ́ yìí. Oore náà kì í dì àsídà pérò tíkàtà kó rí oore náà, bẹ́ẹ̀ ni ó sì rí. Ọ̀nà rẹ̀ la ó, ìṣẹ́gun dé lórí ayé rẹ̀ sẹ́. Orí ìyanu Ọlọ́run, ìyanu rẹ̀ tàn, ó tàn bí ìmọ́lẹ̀ fún ojú gbogbo ènìyàn, ó sì mọ̀ pé òun ni Ọlọ́run lórí ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Kò gbàgbé ẹ, kò gbàgbé mi o, kò gbàgbé mi o. Ọlọ́run ò gbàgbé mi o, bàbá. Gbà tí ìyanu rẹ̀ bá dé, kò gbàgbé mi o, kò gbàgbé mi o. Ayérayé mi ò gbàgbé mi o, bàbá sẹ́.
Gbàgbé rẹ o. Mo ní kò gbàgbé rẹ o. Ayérayé kò gbàgbé mi o. Bàbá mímọ́ kò gbàgbé mi o. Kò gbàgbé mi o. Ayérayé kò gbàgbé mi o. Bàbá kò gbàgbé ẹsẹ̀. Ìyanu rẹ yóò dé, gbogbo ojú ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Jẹ́ ká fi sọ̀rọ̀ pé àdúrà ìtẹ̀síwájú. Àwa ta mo fẹ́ ká múra dáadáa. Alágbá Ọlọ́run mo ní ta bá wa ṣe múra also will make the availability of the prayers. Bàbá ṣe múra, if I know that in the morning you are there to pray, also make myself available for it. Hallelujah. So please do that. Always do that. Make yourself available. Hallelujah. Make yourself available. And the Lord Jehovah God will do something great in your life. So jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yẹn tẹ̀síwájú ní 11 o'clock your time or 11, is it 11? 11 London, I'm saying London. And now in Nigeria, as in 12. So àdúrà tẹ̀síwájú is the fifth, this is the fifth day. And also, lánàá, I was ẹnìkan bá mi text ẹ̀, and I was looking at it. God bless that person. And tó bá mi text kìíní yẹn, because èmi ọgán tí mo lè mi lè pick it. Okay, I think I can able to remember a little bit. Mo rántí díẹ̀, mo rántí. Okay, I was looking at the text. From láti okay, ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, nítorí ẹ̀yin tí ẹ wà lọ́nà tẹ́ ti lọ sùn nìyẹn. Ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, mo fẹ́ kẹ́ gbé òróró wá, bring oil. Okay, ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, bá ti gbà wàá anoint, you anoint the place at the entrance of your house ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀. And ní ìparí ọ̀sẹ̀ also you anoint your house, in front of your house. You decree, not just to pour the oil there, but you decree the blessing of God over that house. Pé ìwọ eléyìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Oore tí mo fẹ́ ní ọdún ìrè, the beginning of the week and the last day ọ̀sẹ̀. Ìrí àwọn yẹn. So we bring the oil, we bless it, and you do that the first week and the last week, the first day in the week and the last day in the week. And also water, a bottle water that you don't touch until this fasting and prayer bá parí. There's a one that will bless every day for you, and this one you don't touch it. You just have it with you, with your prayer until we finish the fasting and prayer. And also handkerchief, oil handkerchief. And second, the other one I'm looking at it, okay, is write your birth, your date of birth. Not send this to me. I don't need that. You don't have to send it to me. Your date of birth, ọjọ́ ìbí ẹ, write it. We begin to pray. Gbogbo tó ti tó ayé ti gbà ọ̀pọ̀lọpọ̀ ohun tó wà pé ọ̀pọ̀lọpọ̀ ó kọ̀ lọ́jọ́ ìbí ni kàlẹ́ndà, ó lọ́jọ́ lórí bí kàlẹ́ndà aláfọwọ́yí ni. Nǹkan kò sí nǹkan kan bẹ̀, ṣùgbọ́n nǹkan ti wà ń bẹ̀ látòní lọ. Àṣẹ Ọlọ́run ni láti sísìn lọ, nǹkan ti wà ń bẹ̀, nǹkan ti wà dàpẹ́. Ọlọ́run máa dá ìgbà yẹn padà fún ẹ. Your date of birth, you are the one that have it. Tàwọn ọmọ ẹ, ire kó kọ́lọ́run kó dá padà fún ẹ, ọjọ́ yẹn kó wọnú yẹn. And Jóòbù, ohun tó kọ́kọ́ sọ, ó kọ́kọ́ fọjọ́ tó fi bí ré, ó kọ́kọ́ fi ré ni. Gbogbo ẹni tó ti fọjọ́ tó fi bí ọ ré, tí èèyàn bá wo ara rẹ̀ tó fi ọjọ́ tó fi bí ó ní pé curse in that day tó ń bí òun ẹ wò. So ẹni tó ti fi ọjọ́ tó fi bí ẹ rí tó yẹ kó wá jẹ́ kí n rí kó máa pọ̀, Ọlọ́run á dá ọjọ́ yẹn padà fún ẹ. Wàá ró ohun tó bá wò ìgbà yẹn. O kàn ní máa ṣe birthday yẹn lásán, tí ò ní máa ṣe birthday lásán pé birthday ní bó ṣe ń ṣe kínú, o ní máa ṣe lásán láì róhun kankan. Ó máa róhun rere tọ́ka sí ni. It's good to celebrate. I love it. Ṣùgbọ́n àbí ìjọba wò táyà jó tó ń jó fún birthday and kọ́, it's okay. Hallelujah. It's good to celebrate. But kó ní ohun àmì ni pé mo tún pé báyìí lọ́dún yìí, nǹkan báyìí ló tún ṣẹlẹ̀, ayé rẹ̀ ń dàgbà ni. Kò ṣe mọ̀ kẹ́kẹ́ nìkan. Bó ṣe ń ṣe birthday ni ayé rẹ̀ ń dàgbà. Ọdún Ọlọ́run ó tún yàlùmọ̀ yàlùmọ̀ orí bòmí, ó tún yàlù ọ́. Bẹ́ẹ̀ ni bó ṣe ẹ̀ kórìí ni ẹ, ògo rẹ̀ yóò tàn, ẹwà rẹ̀ yóò sì bẹ̀rẹ̀. So may just do all this. Begin to pray by God's grace. Open your heart by faith.
Before God. Who about Shataliaba? Eh? Ayakatayaba. Eh? Eh? Tatali bredotalaba ishite. Eh? Eh? Thank you, Jesus. And also, when you are coming a week, ní ọ̀sẹ̀ kan, màá gbàdúrà fún èso. Ní ọ̀sẹ̀ kan, màá gbàdúrà fún ohun èso, èso, any fruit tó bá màá gbà tó bá jẹ́. I can do this, my father. Okay. Èso, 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 fruit, èso, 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 èso. Hallelujah. Ìyanu aṣẹ̀nú ayé ẹ, bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun rere yóò so fún ọ. Igi rẹ yóò mú èso jáde. Ohun rere yóò so fún ọ. Igi rẹ yóò mú èso jáde. Ohun rere yóò so fún ọ. Igi rẹ yóò mú èso jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. So you connect this by faith with God. As you step in, you are acting in faith before the Lord. I believe this. I'm acting in faith, and God will move you to fulfillment in Jesus' name. You are blessed. God bless you. So see you. Oh, Olúwa, mo yá omi ìsímọ́. Agbára Ọlọ́run kó wọnú omi lọ. Gbogbo èèyàn tó bá ti mú kó rí ìṣẹ́gun. Aláboyún tó ń ẹni tó ń wọ́ ọmọ, lórúkọ Jésù, kínú ẹ̀ là. Ẹni tó ń wọ́kọ pé mo ní ìdí ọkọ kọ́mọ tó lè dé o. Ọkọ kó wá kíákíá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. God bless you. So see you in the morning. God bless you. And also, if you want to be a blessing to the man of God, please just do it. Do your best to do that. I mean, the man of God that minister with us. So be a blessing. I say, text me, and the Lord Jehovah God will bless you and He will increase you in every areas of life. God bless you. Bye bye.
Yeye o.
Ọlọ́run lẹ́gbàá ní.
Ọlọ́run ṣàánú mi o. Yọ̀pẹ̀ àlè wa.
Ẹ̀mí mímọ́, Ẹ̀mí mímọ́, wá sọ wá dọ̀tun.
Ó wánú pẹ̀lú apẹja lásán, ó sọdá lágbára o, wá sọ wá dọ̀tun o.
Ẹ̀mí mímọ́, Ẹ̀mí mímọ́, Ẹ̀mí mímọ́, wá sọ wá dọ̀tun.
Ẹ̀mí mímọ́, Ẹ̀mí mímọ́ bí tọjọ́ Pentikọ́sì rè. Ẹ̀mí mímọ́ wá sọ wá dọ̀tun. Ẹ̀mí mímọ́ o.
Ẹ̀mí mímọ́, Ẹ̀mí
Wọnú ọkàn wa. Ó wà lágbára.
Ẹ̀mí mímọ́, wá sọ wá dọ̀tun.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run òwe. Ẹ̀mí agbára wá sọ wá dọ̀tun. Ẹ̀mí mímọ́ o.
Ẹ̀mí mímọ́, Ẹ̀mí mímọ́, Ẹ̀mí wá sọ wá dọ̀tun.
Wọnú wa. Gbé wa wọ̀. Ẹ̀mí Ọlọ́run Ẹ̀mí mímọ́ wá ṣiṣẹ́ nínú wa bí tìgbàanì. Ẹ̀mí agbára wá sọ mí dọ̀tun.
Ẹ̀mí mímọ́, Ẹ̀mí mímọ́, Ẹ̀mí
Ẹ̀mí mímọ́, wá ṣiṣẹ́.